To you.
Oh, my wonderful baby, I so much thank you. Ayọ̀olúwa, I so much thank you. I so much thank you, my Ayọ̀. I so much thank you. Bàbá mi àti ìyá mi, ẹ̀yin bàbá mi méjì àti ìyá mi méjì, Mr. Popoola, Ìdó Local Government Chairman, àti ìyá aláàánú olójúure, Màmá Adá, aka Màmá Adá Rose Odika, Deputy President TAMPAN Nigeria and Global. Mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn tẹ́ ẹ fún mi ní ọjọ́ ẹ̀yẹ mi pẹ̀lú àwọn aláìní. Thank you so much. There is no way I can thank you with chosen words. Torí kò sí ọ̀rọ̀ tí n lè lò bí inú mi ṣe dùn tó. Pàápàá jùlọ ìyá wa Deputy President, bẹ́ẹ̀ ṣe yẹ wá sí. Mo dúpẹ́ lọ́wọ́ governor ti Ìdó àti Ọ̀yọ́ State, torí mo rí àtẹ̀jíṣẹ́ happy birthday tí yín náà àti ti Rose Odika yẹn, ìyá wa Mrs. Bímbọ́ Akínọlá. Mo dúpẹ́ lọ́wọ́ tẹ̀yin náà. Ẹ̀yin náà bá wá ń jọ ẹ̀ tí ò bá sí wípé ẹ lóko eré tẹ́ ẹ lọ, ẹ̀yin náà ti sọ wípé ó yẹ kẹ́ wà níbẹ̀. Ẹ ṣeun. Ìjọba TAMPAN Ìdó Local Government kò ní torí yín dàrú o. Ìjọba TAMPAN Nigeria and Global kò ní torí deputy president náà dàrú o. Ẹ bá mi kí President Mr. Latin, ẹ bá mi fi fọ́nrán yìí hàn wọ́n, kẹ́ bá mi kí wọn pé mo ní kí n kí wọn dáadáa, pé mo sì ń dúpẹ́ lọ́wọ́ wípé wọ́n jẹ́ very good ambassador of the Nigerian culture and tourism all over the world. N tẹ́ ń ṣe iṣẹ́ ńlá ni o. We still need to do more to improve what this is all over the world. Ọ̀ká padà wá sílé, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn tẹ́ ẹ fún mi. Mo dúpẹ́ gidi gan, mo dúpẹ́ gidi gan. Ẹ ṣé.
Ó wá dílé òní tèmi ò ẹni rẹ̀, aláṣẹ tí Group of Companies ni mò ń sọ, Adé ọmọ Adé ọmọ bá.
Adé ọmọ Adé, wàá ṣe é púpọ̀ ọdún láyé. Happy birthday, ẹ̀mí rẹ̀ agùn dáadáa. Ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀ rẹ̀ o. Olúwafẹ́mi Adékọ̀yà, ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀ rẹ̀ o. Bàbá Ọrẹ́lúwa, ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀ rẹ̀ o. Mo sọ wípé Adé ọmọ Adé, wàá ṣe é púpọ̀ ọdún láyé. Happy birthday, ẹ̀mí rẹ̀ agùn dáadáa. Ṣé wọn Adéoyè lórúkọ tèmi o. Èmi náà dá ọkàn ọpẹ́ tèmi náà pọ̀ mọ́ àwọn ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ tí wọ́n ń kí aláṣẹ àti olùdarí FTL Group of Companies ní o. Àwọn iléeṣẹ́ tá a ti rí: Fact Motors, Wiwo African Kitchen, Prism 24 TV, Prism News Network, Jígí Alára TV and so on and so forth. Mo dá ọkàn pẹ́ mi pọ̀ mọ́ wọn láti kí aláṣẹ àti olùdarí àwọn iléeṣẹ́ wọ̀nyí, Olúwafẹ́mi Adékọ̀yà tí àwa máa ń pè ní Robocop. Ẹ o, èmi náà dá ọkàn pẹ́ mi pọ̀ mọ́ wọn láti kí àwọn tí wọ́n ń láti darapọ̀ mọ́ àwọn tí wọ́n ń kí aláṣẹ àti olùdarí àwọn iléeṣẹ́ yìí, Olúwafẹ́mi Adékọ̀yà Adéọmọadé. Mo wá gbà ládùúrà wípé igba ọdún 1 hour péré ni o, ẹ máa ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé láàyè nínú ìlera pípé ni o. Olúwaṣe orúkọ tí èmi jẹ́ o, Adéoyè lórúkọ bàbá tó bí mi lọ́mọ.
Olúwafẹ́mi Adékọ̀yà o, adé ọmọ adé ọmọ bá kọ́lé, ìwà àtayà rẹ, mo kí yín kú oríire. Ẹ dúró ẹ ríre, ẹ bẹ̀rẹ̀ ẹ ríre, ẹ dọ̀bálẹ̀ yẹ̀gẹ̀, ire gbogbo wọ́ sí lẹ́nu tẹ́rẹ́tẹ́rẹ́. Bàbá ọ̀rẹ́ Olúwa, níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Bàbá ayọ̀ Olúwa, níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Bàbá ayọ̀ Olúwa, ó kú oríire.
Mi ò lè má dúpẹ́ lọ́wọ́ yín, Màmá Adá. Mo dẹ̀ mọ̀dí tí mo fi ń pè ní Màmá Adá, ìyàwó Rose Odika, the Deputy President General TAMPAN Nigeria. Nígbà tá a sọ̀rọ̀ ní ọjọ́ tá a fẹ́ ṣe é ṣe, mo sọ fún yín pé Ambassador rere ni yín, because nínú àwọn veteran actors, àtọkùnrin àtobìnrin, ọ̀kan tó ṣe gbòógì ní tí ò bá di ẹ̀jẹ̀ bẹ́ẹ̀, wọn ò ní fi ń jẹ deputy president, nítorí pé ẹni tó mojú ògún ló ń pa bìnírè. Ohun tó yẹ ni ló yẹ ni, ohun tó bá yẹ̀yàn náà ń fìyàn sí. Kí àgbárí gbogbo àwọn òṣèré tó lè sọ pé deputy president ló yẹ yín, èèyàn yìí ní. Mo dẹ̀ rí iyì, mo rí ẹ̀yẹ yẹn, mo rí lára yín níjọ́ yẹn. Ẹ wá fi iyì àtẹ́yẹ yẹn, ẹ tún fi yẹ wá sí. Ẹ jẹ́ kí n sọ wípé mo dúpẹ́, mo sì mọ̀ ọ́ lóore. Tampan chairman ìlú local government, mo dúpẹ́ lọ́wọ́ tiyín náà. Mo dúpẹ́ gidigidi gan, nítorí wípé ipa tẹ́ ẹ kó níjọ́ yẹn, ẹ fi jẹ́ kí n mọ̀ wípé ẹ ti darapọ̀ pẹ̀lú Jígí Alára pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ ní. Mo máa ń sọ wípé owó kọ́ ló ń ṣe nǹkan, it's the will and passion téèyàn bá ní, òun ló máa ń make innovations and change in life. Mo dẹ̀ rí wípé ẹ̀yin náà ò dún ní, ẹ̀ kí ń ṣe àìmọ̀fólóko, ọ̀tọ̀kùlú ní, ẹ ti pẹ́ nídìí ohun tá à ń sọ yìí. Níjọ́ yẹn, gbogbo kinní yẹn lẹ fi hàn wípé àgbà ajá kì í báwọ́ jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yìí náà. Bàbá Pópóọlá láti ìlú Èkó àti gbogbo tíìmù yín, ẹ̀yin náà ṣe bẹbẹ, ẹ ṣe bẹbẹ. Ẹ má bínú wípé ọkọ̀ tẹ́ ń gbé bọ̀ ó yọnu, ẹ má sì bínú wípé ó dùn wá, but ẹ má bínú wípé ó wù wá pé ká ẹ wà pẹ̀lú wa títí dijọ́ kejì, ṣùgbọ́n ẹ ń láti lọ síbi tí ọkọ̀ ti yọnu kẹ́lẹ̀ tó lọ ṣe ohun tẹ́ ẹ fẹ́ ṣe lẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ náà, pàjáwìrì pé kẹ́ tètè dẹ́kọ̀ọ́ yìí nítorí ìdìbò abẹ́lé tó ń wà nílùú Ọ̀yọ́, òun náà ló gbé ìyá wa náà tètè dìde. Àwọn náà bá dúró pẹ̀lú wa títí a fi máa parí ètò, ìyẹn ìyá wa Rose Odika, Màmá Ada. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, gbogbo yín ni mo mọ rírì ohun tẹ́ ẹ ṣe fún mi, nítorí wípé bẹ́ẹ̀ ò bá sí ńbẹ̀, báwo ni ibẹ̀ ò bá ti rí? Mo sì ń dúpẹ́ on behalf of all my staff pátápátá wípé ẹ ṣeun, ẹ ṣeun, mo mọ̀ ọ́ lóore. Gbogbo ẹ̀yin TAMPAN ti ìlú local government tí èmi náà jẹ́ ìkànnú ẹgbẹ́ adẹ̀tí dìkan báyìí o. Màá fẹ́ kí alága kó fi fọ́nrán yìí wọn gbogbo yín pé èmi ń fọwọ́ sọ̀yà wípé ní gbogbo ìgbàkigbà tẹ́ bá pè mí sí ohun tẹ́ mọ̀ wípé mo lágbára láti ṣe, tí n bá sì rí pé mo lágbára yẹn, òun ó tì yín lẹ́yìn. Kì í ṣe pé mò ń tì yín lẹ́yìn, mò ń tì wá lẹ́yìn ni, nítorí wípé bí n ti ṣe sọ ṣáájú nínú fọ́nrán kan, igi kan kì í dá igbó ṣe, àjèjì ọwọ́ kan kẹ̀dẹ̀ rèé kò sì lè dá ẹrù gbé dé orí. Mo kí alága, mo kí deputy alága, mo kí akọ̀wé, mo kí gbogbo ọmọ ẹgbẹ́. Bó lẹ́ pé gbogbo yín ò lè ráyè wá sí ayẹyẹ tá a ṣe ẹ̀yìn tiwa náà, àá fi àkàrà òyìnbó tí náà àá fi ránṣẹ́ sí yín. Mo lérò wípé gbogbo wa ni wọ́n tẹ́ lọ́rùn dáadáa, àwọn tá a wá ta jẹ tá a mu. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣeun gidi gan.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò.
Ẹ kú dédé àsìkò yìí o. My name is Blessing Tega. I am the editor and the videographer of Jigi Alara Media Concepts. I'm using this opportunity to greet our boss, our daddy, Ade Omade Omobankole, for his birthday. Happy birthday, sir. Long life and prosperity. Ìgbà ọdún ọdún kan. In good health, in riches, more love, more wisdom, prosperity in Jesus' name.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára.